Ló mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jọ kọrin pé àwa náà kọ́, Ọlọ́run ni. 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 A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti dáọ́sìsì ti Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá olóore ọ̀fẹ́, bàbá olùtọ́jú, àdúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ ọjọ́ tuntun tí o mú wa rí láyọ̀ àti àlàáfíà, èyí tí o fún ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ láti wo ọ̀rọ̀ yín wò. Ọlọ́run, ẹ fi mánà ọ̀rọ̀ yín, ẹ fi bọ́ wa.
Àmín.
Kí ògo kó jẹ́ ti yín.
Àmín.
Kí ìbùkún kó jẹ́ tiwa.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lóòrọ̀ yìí, a ó máa kà nínú ìrere tí a ti ọwọ́ Jòhánù kọ, orí 6, a bẹ̀rẹ̀ kà láti ẹsẹ̀ 10.
Jésù sì wí pé, ẹ mú kí àwọn ènìyàn náà jókòó. Koríko púpọ̀ sì wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin náà jókòó, ìwọ̀n 25,000 ènìyàn ní iye. Jésù sì mú ìṣù àkàrà wọn nì, nígbà tí ó sì ti dúpẹ́, ó pín wọn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì pín wọn fún àwọn tí ó jókòó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni ẹja ní ìwọ̀n bí wọ́n ti ń fẹ́. Nígbà tí wọ́n sì yó, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ kó àjẹkù tí ó kù jọ, kí ohunkóhun má ṣe ṣègbé. Bẹ́ẹ̀ ni wọ́n kó wọn jọ, wọ́n sì fi àjẹkù àkàrà báálì márùn-ún náà kún agbọ̀n 12 èyí tí ó ṣẹ́kù fún àwọn tí ó jẹun. Nítorí náà, nígbà tí àwọn ọkùnrin náà rí iṣẹ́ àmì tí Jésù ṣe, wọ́n wí pé, lóòótọ́ èyí ni wòlíì náà tí ń bọ̀ wá ayé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, à ń yẹ àkòrí tó wípé Jésù oníyọ̀nú, Jésù oníyọ̀nú. Ogunlọ́gọ̀ ènìyàn tọ̀ Jésù lẹ́yìn nígbà tí òun àti ọmọ ẹ̀yìn rẹ̀ gòkè lọ, tí wọ́n jókòó ní orí òkè. Bí ó tilẹ̀ jẹ́ pé òun fúnra rẹ̀ mọ ohun tí yóò ṣe, ó béèrè ibi tí wọn yóò ti rí oúnjẹ rà fún ọ̀pọ̀ àwọn ènìyàn náà. Fílípì àmọ́ṣá àti Áńdérù ọmọ ẹ̀yìn mìíràn wí fún pé ọmọdékùnrin kan ní ìṣù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì. Jésù wí fún wọn pé kí wọn kí ó mú àwọn ènìyàn náà tí wọ́n tó 25,000 jókòó. Ó mú àkàrà náà, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọn kí ó pín fún àwọn ènìyàn náà. Ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ sí ẹja náà. Lẹ́yìn tí gbogbo àwọn ènìyàn náà ti jẹ, tí wọ́n sì yó tán, oúnjẹ tí ó ṣẹ́kù tí wọn kò jẹ tó agbọ̀n 12. Nínú àánú ńlá ni Jésù ṣe ìtọ́jú àwọn ènìyàn bíi 25,000. Áńdérù tí ó jẹ́ aláìfiyèsí sọ fún Jésù nípa àkàrà àti ẹja tí ó wà níbẹ̀. Ọmọdékùnrin náà yọ̀ǹda oúnjẹ ọ̀sán rẹ̀ fún Jésù fún iṣẹ́ ìyanu bíbọ́ ọ̀pọ̀ ènìyàn. Ǹjẹ́ ìwọ náà jẹ́ ẹni tí ó fẹ́ràn gbígba àwọn àlejò nínú ilé rẹ kí o sì ṣe ìtọ́jú wọn? Ǹjẹ́ o máa ń farabalẹ̀ kíyèsí ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ilé rẹ, níbi iṣẹ́ tàbí nínú ìjọ rẹ? Kẹ́kọ̀ọ́ lára Áńdérù àti ọmọdékùnrin yìí. Jọ̀wọ́ fi ohun tí o ní fún Ọlọ́run ẹ láti wúlò fún Olúwa. Ará, lónìí à ń wò pé Jésù jẹ́ oníyọ̀nú. Ìyẹn ni pé Jésù pèsè, ó jẹ́ ẹni tí ó fẹ́ láti yọ́nú sí àwọn ènìyàn. Nínú ìtàn tí a wò yìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló tẹ̀lé Jésù láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó sáà kan, ebi dé. Yorùbá sì bọ̀ náà rọ̀ wọ́n ní ebi kì í wọnú, kọ́rọ̀ míì wọ̀ ọ́. Jésù wí fún Fílípì pé ẹ fún àwọn èèyàn ní oúnjẹ, ẹ jẹ́ kí wọ́n jẹun. Ohun tá a rí ni pé Áńdérù rí ọmọkùnrin kan kékeré bí wọ́n ṣe pọ̀ tó, pé ó ní oúnjẹ ìṣù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì. Jésù yà á sí mọ́, ó yọ́nú sí àwọn ènìyàn, ó sì pèsè, ó gbàdúrà sí oúnjẹ èèyàn kan. A lè sọ pé kò yó èèyàn kan gan, ó sì tó 25,000 ènìyàn àbí 25,000 ènìyàn, débi pé wọ́n jẹ́ ó tún kù agbọ̀n 12. Bó o la ṣe rí Ọlọ́run Jésù Kristi sí gẹ́gẹ́ bí oníyọ̀nú sí ìran wa náà nísìnyí?
Tàbí ipòkípò tá a bá wà.
Jésù Kristi akiriṣore, bí ìwé mímọ́ ti pè nínú Iṣẹ́ Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 18 nù. Wọ́n ní Jésù Kristi sì ń lọ káàkiri, ó sì ń ṣoore, ó mú àwọn ènìyàn lára dá. Ní àkókò tá a wà, Jésù sì wà síbẹ̀. Ó sì ń ṣàánú. Ṣùgbọ́n ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ wa ni wípé ara èmi àti rẹ ni Jésù ń gbà ṣàánú. Àwa ni Jésù ń lò láti yọ́nú sí ọ̀pọ̀lọpọ̀. Ǹjẹ́ èmi àti rẹ, ǹjẹ́ à ń fi ara wa sílẹ̀? Ọmọdékùnrin yìí àti Fílípì àti Áńdérù, àwọn tán mọ̀ wípé ohun kan kékeré wà lọ́wọ́ ọmọ kan náà wá sọ fún ọ̀gá. Ọ̀gá sì wò wípé ohun tẹ́ ẹ mú wá yìí ó ti tó, màá sọ di púpọ̀ mọ́ yín lọ́wọ́. Ohun kan tó wà lọ́wọ́ rẹ, ìwọ tó ń wò mí yẹn, ohun kan tó wà lọ́wọ́ rẹ yẹn, Jésù fẹ́ sọ di púpọ̀ torí pé kó lè múnú àwọn ènìyàn dùn. Àwọn tó yí ọ ká tí wọ́n ní ìnilára kan àbó mìíràn, ṣùgbọ́n nǹkan kan wà lọ́wọ́ rẹ láti mú ìnilára náà, láti mú kúrò nínú ayé wọn. À ń sọ fún wa lónìí wípé Jésù Kristi oníyọ̀nú. Àwa ọmọ tá a pera rẹ̀ ní ọmọ lẹ́yìn Jésù Kristi, oníyọ̀nú la ní láti jẹ́. Àwa náà gbọ́dọ̀ mú inú àwọn ènìyàn tó wà lágbègbè wa dùn. A gbọ́dọ̀ ṣe fún àwọn tó tì wá. Ẹlòmíràn, oúnjẹ tó ní àtorí fẹ́ǹsì ló ti ń dàjẹ́ kùnà. Ẹlòmíràn nu wa, aṣọ tó ní yóò bàjẹ́ mọ́nú ibi tó kó pamọ́ sí, tí ó wàá já kùtùkùtù. Arákùnrin kan sì wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ tó jẹ́ wípé aṣọ kan ló ń wọ̀ láti bí ọ̀sẹ̀ 2 lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ̀. O lè ràn án lọ́wọ́, o lè ṣàánú fún un. Àwọn tébi ń pa, o lè fún wọn lóúnjẹ. Àwọn tó fẹ́ lọ ilé ìwé, o lè ràn ọmọ wọn lọ́wọ́ láti lọ ilé ẹ̀kọ́. Oníyọ̀nú ni Jésù Kristi. Ǹjẹ́ o jẹ́ oníyọ̀nú?
Ará, èmi àti ẹ̀yin, ìpè tí a ń pè jáde tó ń fọn jáde sí wa láàárọ̀ ni pé ká jẹ́ oníyọ̀nú ènìyàn.
Ká fi àánú hàn.
Ká fi àánú hàn, ká kíyèsí agbègbè wa. Ẹlòmíì, ohunkóhun tó bá ní lọ́wọ́ kò lè mo tiẹ̀ lẹ́nìkan. Ó ní wọ́n ní dádì, ó ní èmi àtọmọ àtìyàwó mi la ní kinní yìí o, kì í ṣe fara àta. Lórúkọ Jésù, ìyà ò ní jẹ wá.
Àmín.
Jésù ó ṣe ìyọ́nú sí àwọn ènìyàn. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká ṣe ìyọ́nú. Ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ, ó ní gàárì, kò sí kúlí, ìwọ sì ní kúlí, fún ní kúlí, ó rí i pé ayọ̀ á bá ayé rẹ̀. Jésù Kristi jẹ́ oníyọ́nú. Ṣé ìwọ náà jẹ́ oníyọ́nú? Ẹ jẹ́ ká wo ìjọ wa, jẹ́ ká wo ayé lónìí, jẹ́ ká wo àdúgbò wa, jẹ́ ká wo ibi tá à ń gbé, ká fi ìyọ́nú hàn sí ẹnìkan, ká fi àánú hàn sí ẹnìkan. Ẹ rántí pé gbogbo ẹ̀dá alààyè ló ń béèrè fún àánú lójoojúmọ́. Kó o tó rí àánú gbà, ṣé ìwọ náà ń ṣàánú bí? Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a fẹ́ kí o fún wa ní ọkàn tí í ṣàánú, ọkàn tí í kíyè sí àìní ọmọnìkejì, tí sì dojú kọ láti yanjú rẹ̀ fún nípa orí ọ̀fẹ́ tó fún wa.
Àmín. Àmín.
Ògo ní forúkọ rẹ. A bẹ̀ ọ́ pé kí o ràn wá lọ́wọ́ o, kí a má bàa já ọ kulẹ̀ ní ìrìn àjò ìgbàgbọ́ wa, torí Jésù Kristi Olúwa wa.
Àmín.